Mo mà dúpẹ́ fún Ọlọ́run ọba lọ́jọ́ ìní, ọba àná, ọba èní, ọba tó jẹ́ kó yẹ ni, ọba tó dé mi, tó dáwọ́, tó dá ẹja tó ń bẹ ní odò, ọba tó dá gbogbo tó ń bẹ nínú ilẹ̀, tó ń bẹ nínú òkè. Olúwa, èmi máa yìn ín lógo. Kábíyèsí ọba Elédùmarè, ògo ní fún yín lókè ọ̀run. Wọn àti ní lọ́sẹ̀ yìí, lọ́sẹ̀ ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìbùkún, ọ̀sẹ̀ ìgbéga, ọ̀sẹ̀ ayọ̀ gidi lórí prógrámù wa Ògo Ìgbàlà láti iléeṣẹ́ Kastech TV. Èmi ọmọ yín Bẹ́tìmọ̀ Bẹ́ẹ̀nimowó ọmọ òun Kazeem. Ṣùgbọ́n tí máa bẹ́tò yìí lọ, ẹ̀yà lọ́lẹ̀ agbára, à ń padà bọ̀ ná.
I will also say you should watch Gastech TV online.
And I'm on Casted TV. Thank you.
Ẹ káàbọ̀ padà lórí ètò wa, ètò yín, Ògo Ìgbàlà láti iléeṣẹ́ Kastech TV. Àlejò mi tí wá wá fún yín lọ́sẹ̀ yìí, lọ́sẹ̀ àánú, ọmọ èèyàn náà nífẹ̀ẹ́ sí wọn púpọ̀ jù. Ọ̀rọ̀ tó ń sọ, àwọn kọ́ ọgbọ́n lọ́sùn lọ́sì ń bẹ̀. Àlejò mi, ẹ jọ̀wọ́, àwọn tó wà nílé yín fẹ́ mọ orúkọ yín, bẹ́ẹ̀ máa ń dárúkọ fún ọ ní ọ̀sọ̀ọ̀sẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò wa. Lórúkọ Olúwa, ẹ ò ní sí lásán. Orúkọ mi ni Senior Prophet Peter Ìṣọ̀lá, tó gbé èèyàn mọ̀ sí Ọ̀nàrà. God bless you in Jesus' name.
Àbá topic wa lọ́sẹ̀ yìí, kí ló ń pè ní májẹ̀mú àti àánú? Májẹ̀mú àti àánú.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, ẹni tó ní májẹ̀mú tó mú ṣẹ kó tó di pé àánú wà fọ̀ láyé ènìyàn. Ìbéèrè ńlá tó nágbára lẹ béèrè, atọ́kùn ètò sá, nítorí pé májẹ̀mú wà lóòótọ́, àánú náà dẹ̀ wà, ṣùgbọ́n kó tó di pé èèyàn ò rí àánú gbà, májẹ̀mú ní ó kọ́kọ́ wá sí ìmúṣẹ, torí pé kò sí ẹni tí Ọlọ́run dá sáyé tí ò ní májẹ̀mú rere fún sà. Ṣùgbọ́n ìpín ènìyàn àti ìrìn àjò ènìyàn ló máa ń yẹ májẹ̀mú tí kì í jẹ́ kéèyàn rí àánú gbà sà. A wá sọ ẹni tó yẹ kó máa jẹ mẹ́ẹ̀ta lójúmọ́, a sọ dẹni tí ò rí nǹkan kan jẹ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń ṣe bí dàwẹ̀ tó ṣe wípé májẹ̀mú tí Ọlọ́run fi dá wọn ti yẹ. Ẹlòmíín wà, kò yẹ kó máa mu sìgá, ó mu sìgá, ó ti yẹ májẹ̀mú tó wà láàrin òun àti ẹlẹ́dàá rẹ̀. Ẹlòmíín wà, kò yẹ kó máa mọtí, yẹsà, kété tó bá ti fẹnu kọtí, ó ti yẹ májẹ̀mú tó wà láàrin òun àti ẹlẹ́dàá rẹ̀, nítorí pé àwọn ìran kan wà nínú Bíbélì, Ọlọ́run sọ fún wọn wípé àwọn bàbá wa sọ wípé àwọn ò gbúdọ̀ mu ọtí wáìnì, síbẹ̀ a gbúdọ̀ dáko, a gbúdọ̀ gbínrúgbìn, a dẹ̀ gbúdọ̀ gbé ní abẹ́ òrùlé. Yẹsà, májẹ̀mú tí àwọn bàbá wọn ní fún wọn nìyẹn láti ọ̀dọ̀ Ọlọ́run. Yẹsà, ṣùgbọ́n nínú ìrìn àjò yìí, lóòótọ́ wọ́n ń jẹ àjẹyó, wọ́n ń jẹ àjẹsẹ́kù, wọ́n dẹ̀ ní owó, wọ́n dẹ̀ nọ́rọ̀ ju àwọn tó ń gbinrúgbìn lọ, ju àwọn tó ń dáko lọ, torí pé wọ́n tẹ̀lé májẹ̀mú tí Ọlọ́run ní fún àwọn bàbá wọn, tí wọ́n láti máa kúrò láti ìlú kan lọ sí ìlú kejì. Yẹ́sà, ẹlòmíín wà tó ṣe pé májẹ̀mú àti ìpín rẹ̀ ó ní wípé kò gbúdọ̀ ní aya méjì, ṣùgbọ́n kété tó bá ti lé ní báyìí, ó ti yẹ májẹ̀mú Ọlọ́run. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn fi ń sunkún fún àánú. Ẹlòmíín bẹ lórí òkè báyìí o, torí pé ó ti yẹ májẹ̀mú tó wà láàrin wọn àtọlọ́run ní òjé kádùrà ẹ̀ gbà lórí òkè. Àwa sọ pé mo lọ sórí òkè lágbájá, àdúró gbà ń bẹ̀. Mo lọ sí church tàmẹ̀dò, àdúró gbà ń bẹ̀. Mo lọ sí kinní kan, ó mọ ibi tó bá sí. Òun gángan, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló yẹ májẹ̀mú láàrin òun àtọlọ́run tí ò jẹ́ kí ìpín rẹ̀ wá sí mi jẹ́ pé yóò rí àánú gbà. Lórúkọ Jésù, gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ipá àti agbára tó yẹ májẹ̀mú láàrin ìwọ àti Ọlọ́run tí ò jẹ́ kó ráàánú gbà, Ọlọ́run bà ipá náà jẹ́ lónìí. Yẹ́sà, àánú wà lóòótọ́, májẹ̀mú dẹ̀ wà lóòótọ́, ṣùgbọ́n ní ìgbà tí èèyàn bá ti tẹ̀lé májẹ̀mú tí Ọlọ́run ní fún ayé ènìyàn, nígbà yẹn ni ògo èèyàn àti àná wa máa ṣẹ nípele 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 gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní fún yàn. Bó ṣe ní olóòtú fọ́ náà sà.
Ẹ̀yin tẹ́ ń wò mí lé, ẹ má yí kó bẹ́ẹ̀, à ń bọ̀ padà.
Ẹ káàbọ̀ padà lórí ètò wa, ètò yín, Ògo Ìgbàlà. Bàbá, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ó jẹ́ tí ó kọ́ mi lóminú. Májẹ̀mú àti àánú. Àwọn májẹ̀mú kan wà táwọn kan máa ń ṣe pẹ̀lú obìnrin àbí pẹ̀lú ọkùnrin. Ká tó ṣáwò lọ síbẹ̀ yẹn.
Yes sir, májẹ̀mú láàrin ọkùnrin àtobìnrin ó ní nǹkan ṣe pẹ̀lú ọjọ́ ọ̀la àwọn méjèèjì sà.
Ṣáwó, bàbá.
Májẹ̀mú wípé èmi àti ẹ láwùjọ rìnrìn àjò ayé wa. Májẹ̀mú obìnrin míì ni wípé ẹni tó bá kọ́kọ́ jẹ́ ọkùnrin tó bá kọ́ sí mi lásọ wò, òun ni màá fi sọkọ láyé. Yes sir, ṣùgbọ́n at the end of the day, ọkùnrin yẹn sí lásọ wò, ìpín dàárín àwọn méjèèjì rú sà, wọn ò lè padà fẹ́ra wọn. Ó ti da májẹ̀mú. Yes sir, ó ti ṣe kí ni? Ó ti da májẹ̀mú. Àwọn àánú kan rọ̀ wà tó rọ̀ mọ́ májẹ̀mú tó ṣe ní sáà tí àkókò yẹn. Ẹlòmíì ò fẹnu jẹ́jẹ́ wípé ìwọ ni màá fẹ́. Ẹlòmíì ò jẹ́jẹ́ nígbà tó bá wà nínú ìṣòro wípé, ah bàbá, tí Ọlọ́run bá lè ṣẹ́gun fún mi, ìjọba báyìí báyìí ni màá ti wá gbégbá ọpẹ́. Yes, at the end of the day, ogun yẹn máa ṣẹ́, kò ní padà lọ san ẹ̀jẹ̀ yẹn. Gẹ́gẹ́ bí ìtàn kan, yes sir, nígbà ìwá ìránṣẹ́ kan bìnrin, ó lọ sórí òkè, ó gbàdúrà lára àwọn orí òkè tó ní orúkọ jù ní mo forúkọ bò láṣìírí. Ó lọ gbàdúrà, ó gbàdúrà sí Ọlọ́run, ó bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run wá dá ló, Ọlọ́run fún lọ́mọ. Ó wá sọ pé Ọlọ́run, tí ó bá ti tó àkókò fún ọmọ yẹn láti lè dá nǹkan rù sórí, yóò ru àpò iyọ̀ kan gun orí òkè wá láti wá ṣèdúpẹ́. Yes sir, ọmọ yìí ń dàgbà, ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù sà, ọdún ń gorí ọdún. Ìgbà tó tó àkókò, màmá ti gbàgbé. Ó tó àkókò láti wá mú ẹ̀jẹ̀ rẹ̀ ṣẹ, màmá ti gbàgbé. Bàbá, ẹ má jẹ́ kí n tàn yín, ìgbà tí ọmọ yìí máa pé 16 years gẹ́gẹ́ lọ́mọ yìí rìn kúrò nílé. Títí dòní, bàbá, kò sẹ́ni tó mọ ibi tọ́mọ yìí wà. Ìran wa padà jáde wípé májàmú wo lẹ dá nígbà tẹ́ ẹ̀ ń wojú Olúwa? Ìyá náà ti gbàgbé. Ó ẹsẹ̀ wá gbàwẹ̀, ó gbàdúrà, ó ẹsẹ̀ wá lálàá, wọ́n wá dá padà sínú ìran ọjọ́ tó ń dá májẹ̀mú yẹn. Ló wá ní lóòótọ́ òun ti rántí, òun dá májẹ̀mú lórí ọmọ yẹn lóòótọ́ wípé tó bá tó àkókò tí ọmọ yìí bá tó máa rùn kan, yóò ru àpò iyọ̀ kan gorí òkè wá gẹ́gẹ́ bí májẹ̀mú láàrin òun àtọlọ́run. Ó tó àkókò láti ṣẹ̀jẹ́, kò padà mú ẹ̀jẹ̀ ṣẹ. Yẹ́sà, àánú àti wá kọ́ pé àtàrà rẹ̀ lọ́mọ yìí ó ti sórí, látara ìyá lọ́mọ, àtàrà ọmọ nìyá ó ti sórí rẹ̀ sà. Ṣùgbọ́n gbà tí ọmọ ti wá rìn lọ, yẹ́sà, níbo làánú ti fẹ́ fọ̀? Ọ̀pọ̀lọpọ̀ láti fẹnu jẹ́jẹ́, láti fẹnu dá májẹ̀mú. Ẹni tó lè bá rìnrìn àjò ayé rẹ, o ti sọ pé ìwọ ni màá bá rìnrìn àjò. Ìwọ tó ṣe pé o mọ̀ wípé ìrìn àjò rẹ lè padà lọ síbi tó tiẹ̀ lérò, yẹ́sà, ó ti padà dá májẹ̀mú láàrin àtọlọ́run. Ìwọ ni wà tó bá kọ́ sí mi lásán, ìwọ màá fi sọ́kọ́. At the end of the day, ìpín padà yí padà, ogun dé. Yẹ́sà, wọn ò lè padà bára wọn rìnrìn àjò mọ́. Ibi tí ogun tí wọn náà yẹ ẹ̀dá ni tó ti pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń béèrè àánú sà. Ìyà ń jí ọ̀pọ̀lọpọ̀, wọ́n ń gbàdúrà, wọ́n ń sunkún síbẹ̀, àmọ́ bí tógun ti wọ́ wá.
Bàbá, ẹ ṣé lórí ètò wa, ètò yín, Ògo Ìgbàlà. Bàbá, àwọn tó ń wò yín ní wákàtí wọ̀nyí, ìmọ̀ràn wo lẹ fẹ́ fún wọn lórí májẹ̀mú àti àánú?
Ẹ gbọ́ dáadáa, gbogbo ẹ̀yin olùgbọ́ mi. Ohun tó burú jù láyé nínú ìrìn àjò ẹ̀dá ni kó dá májẹ̀mú kó máa lè múṣẹ. Gbọ́ dáadáa, ó lè ṣe pé májẹ̀mú pé, ah, Ọlọ́run tó bá dá mi lóhùn nínú ìjọ aláṣọ funfun, mi ò ní padà kúrò mẹ́. Ọlọ́run tó bá dá mi lóhùn ní orí òkè yìí, mi ò ní padà kúrò mẹ́. Ọlọ́run tó bá dá mi lóhùn nínú ìjọ aláṣọ ọ̀rọ̀ mi ní padà kúrò mẹ́. Ó lè ṣe pé májẹ̀mú tó ń bẹ láàrin ìwà àtọlọ́run nìyẹn. Ṣùgbọ́n kété tó rí ìyanu tán, tó padà lọ, tó san májẹ̀mú tó wà láàrin ìwà àtọlọ́run, gbọ́ dáadáa, kò sí àánú. Torí ẹ̀, di májẹ̀mú Ọlọ́run mú, mọ ẹni tó ń sìn. Gbogbo ìgbà tó bá wà nínú ìṣòro, mọ́rú ẹ̀jẹ̀ àti májẹ̀mú tó bá Ọlọ́run sọ, nítorí pé àánú wà ń bẹ púpọ̀ púpọ̀. Májẹ̀mú Ọlọ́run, àánú Ọlọ́run nínú ayé yín ní ìgbà tí àkókò yìí yóò wá sí ìmúṣẹ. God bless you in Jesus' name.
Amen. Bàbá, ẹ jọ̀ọ́ pé àwọn tó wà nílẹ̀ tó dárúkọ nọ́mbà yín fún wọn.
Nọ́mbà tẹ́ máa pè mí sí tó ṣe pé màá gbé, 07037746158. God bless you in Jesus' name.
Bàbá, Gmail yín kọ́ àti Facebook yín, bá máa dára mọ́ yín.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa ní orí Facebook, tẹ́ bá ti lọ sí Prophet Ọ̀nàrà àbí Peter Ọ̀nàrà, tẹ́ bá ti lọ síbẹ̀, ó máa gbé gbogbo details wa jáde. Lórúkọ Jésù, á dára fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní àǹfààní láti darapọ̀ mọ́ wa lórí Gmail, tẹ́ bá ti lọ sí onaraisola@gmail.com. God bless you in Jesus' name.
Amen.
Tó òun lẹ ti gbọ́ òyìn tó ń wà nílé. Bàbá, ẹ̀jọ̀ tó bá tún pè yín lọ́sẹ̀ tó ń bọ̀, ṣe é dára lóhùn?
Lórúkọ Olúwa, nípa ìfẹ́ Olùgbàlà, gbogbo ìgbà tí iléeṣẹ́ yìí bá ń pè wá, a ó máa jẹ́ lórúkọ Ọlọ́run.
Tó ẹ̀yin mi tó ń wò mí lé, ẹ jọ ẹ lọ tí sí Kastech TV, ẹ rí red button kan, ẹ tẹ̀ ẹ́. Tí wọ́n ti tẹ̀ ẹ́, ẹ sì dára mọ́ wa nìyẹn. Gbogbo iṣẹ́ tí a bá ti ń ṣe, ẹ máa rí. Tí a ti gbé nǹkan wọlé báyìí, pa báyìí ló ti kàn sí yín. Ẹ bá a dòwò pọ̀, ẹ bá a dòwò pọ̀, ẹ jọ ẹ bá a dòwò pọ̀ lẹ́yìn ẹnu iṣẹ́ ńláńlá ọlọ́jà ni. Ẹni kí n tí ẹ bá ń ṣe, ẹ bá a dòwò pọ̀ nílé iṣẹ́ wa. Owó ò gara, ṣùgbọ́n tí wọ́n á ní pé ẹ jẹ́ ká ṣe àti ẹbí kí ilé iṣẹ́ yìí kó lè gbòòrò. Tọ́ èmi ọmọ yín bẹ́ẹ̀ tí mò ń bẹ ní mo ọmọ mi Kazeem, ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. Èmi lẹ́ẹ̀ máa rí ẹ̀yin mú wá bá alàgbà mi. Ẹ ṣé gan lórí ètò wa.
I know my God will turn it around. I have seen my God turn it around. There are so many, many, many times in my life that I have seen my God turn it around.